Mọ̀nàfíkì, alábòsí òun ni Emir Ìwó. Mọ̀nàfíkì àtàlábòsí òun ni Emir Ìwó. Rashidi Olúwo is coming out to say Babalawo should come out. Mo ti rí many people o tó ń pariwo, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ yẹ bọ́ta, ẹ ogun ti dé, ẹ wá ṣe kinní kan. Ìdí tí mo fi sọ pé alábòsí ni Rashidi Ìwó àti gbogbo àwọn tó máa ń pe àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ, wípé kí wọ́n bọ́ta nísìn kó wọ́n á defend ilẹ̀ Yorùbá. Wọ́n lè bọ́ta o, kó defend ilẹ̀ Yorùbá tó bá wù wọ́n o. Ẹ máa bi mí pé why tí mo ṣe sọ bẹ́ẹ̀. Ipò tó bá wù wọ́n ni wọ́n lè bọ́ta wá defend ilẹ̀ Yorùbá. Máa play fídíò méjì fún yín ọ̀tọ̀ọ̀tọ̀ tó ṣe wípé àwọn bàbá wa àti àwọn ìyá wa wọ́n ti sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Bàbá mi ọba ẹ̀là àgbáyé Olúwo, ó gbá àtọ̀ yín o, mi pé rí yín síkú, mi pé rí yín sárùn. Nígbà tí wọ́n dífá ọdún, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ni wọ́n ti sọ. Wọ́n wá ní kò sí tó bàgbà nínú jẹ́ bíi fátọ́dá tí ò létùtù. Ṣùgbọ́n bàbá mi Olúwa àgbáyé, wọ́n létùtù wá o. Kí ni nǹkan ẹbọ? Kí ni nǹkan ètùtù? Wọ́n sọ, màá play ẹ̀ fún yín. Kódà tó fi mú bọ́ǹbù tó dún, bọ́ǹbù tó dún ní ẹ̀hún Ìbàdàn. He said it ní 2024 wípé máa rí nǹkan mọ́lẹ̀ Yorùbá o ní ọrún, ó dẹ̀ máa wù. Gbogbo ogun tó ń jà yìí, ṣé wọ́n sọ? Gbogbo àwọn ọba tí wọ́n padà sá kúrò ní Kwara State, tí wọ́n dọba tó lọ ń gbẹ̀yìn odi, tẹ bá rántí pé ìyá wa kan wọ́n jáde, wọ́n ní odò kan wà ní Kwara tí wọ́n ní kí wọ́n sáré lọ bọ. Wọ́n lọ́mọ kékeré lórí ìràn yẹn pé ẹ sáré lọ bọ odò báyìí o, kó má di pé wọ́n á máa gbé ọba gbé ìjòyè, kó má di pé àwọn ọba wa wọ́n á máa fi orí adé sunú igbó. Ṣé wọ́n jẹ́ kí wọ́n bọ? Ṣé wọ́n gbà kí wọ́n bọ? Wọ́n dẹ̀ ń tẹnumọ́ pé Kwara ní kí ó máa ṣẹlẹ̀ ní Kwara State. Bàbá mi ọba Ẹ̀là, ọba Ẹ̀là Ifá, wọ́n sọ àwọn tá a lè pè nígbà yẹn, á pè wọ́n, á sọ fún wọn wípé bógun ò ṣe ní wọ ilẹ̀ Yorùbá, bí wọn ò ṣe ní máa jí wa gbé, bí ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá bí ò ṣe ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n sọ. Olúwo, ẹni tó ń tọ̀yàn ògọ̀, ẹni tá à ń tàn ní ògbọ́n. If you believe Olúwo don't know what he is doing, you are deceiving yourself. Tó bá nígbàgbọ́ pé ẹ Olúwo ó kàn ṣe kọ́tàkọ́tà ní Olúwo, tó bá bìtì pé Olúwo is 100% Islam, you are lying, you are deceiving yourself. Now Olúwo is now coming out pé káwọn babaláwo kí wọ́n wá ṣe nǹkan. Even Olúwo go to the extent pé òun á fún wọn lówó. Emir Rashidi Ìwó, èyí ò ní di òpó orúmọlẹ̀ mú kó tọrọ jẹ. Owó yẹn lè máa pọ̀ tabua, ó lè máa pọ̀ rẹpẹtẹ, owó yẹn lè máa yàmùrá, ṣùgbọ́n èèyàn ò ní jẹ́ńjẹ ọ̀tá. Ó ní kí àwọn bàbá wa Ẹlẹ́bùúbọn àràbà, káwọn àràbà kan wá gbowó lọ́wọ́ tiẹ̀. Ìwọ Rashidi ọmọ àràbà, bàbá mi Ẹlẹ́bùúbọn, ó gbá tọ́yìn sà, 1 million ẹ, 1 million ẹ, ìwọ Emir Ìwó yìí, ọmọ àràbà ẹyọ kan máa rà ẹ́, ọmọ wọn ẹyọ kan ó máa rà ẹ́.
Olúwo is talking now pé kí àwọn babaláwo kí wọ́n bọ́ta. Tó bá ń gbọ́ oníradàradà of the highest order, emir wo ni? Àwọn tí wọ́n dẹ̀ ń tẹ̀lé, tẹ́ bá ń gbọ́ Òpònú Nigeria Limited, àwọn ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Máa play fídíò yẹn fún yín. Ẹ wá lè lọ sí péèjì bàbá mi Ọba Ẹ̀là Ifá lórí YouTube, kẹ́ lọ wo fún fídíò ẹ̀. Máa play díẹ̀ fún yín. Wọ́n dẹ̀ play ìyá wa kan náà tí wọ́n sọ gbogbo ẹ̀ náà. Ẹ wá ń pàwọ́ oníṣẹ̀ṣe wéré wéré, ẹ wá ń pe àwọn oníṣẹ̀ṣe kán wá gbà yín nísìn. As how? As how? Kí ló máa mú àwọn oníṣẹ̀ṣe wá gbà yín nísìn? Kíkí ni má bàa ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Yorùbáwùyí lórúkọ mi, Ayélàgbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Èní ní 17th of June 2026, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2026. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá kó bàjẹ́. Ilẹ̀ Yorùbá ó ti rí bó ṣe rí for now. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n bá wa tún tò, wọ́n bá wa tún ṣe, wọn ò ní jẹ́ kákàgbákò àbúrú. Rashidi Olúwo ó ṣe lára ẹ̀. Tó bá ń gbọ́ ọmọ tán lára ọmọ tó ń jẹ eérú, Emir Olúwo ni àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Yorùbáwùyí. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ gbọ́ wípé wọ́n dífá wípé kí gbogbo ọba ilẹ̀ Yorùbá kó má di pé wọ́n á máa wá, gbogbo ajogun máa wọlé, wọ́n máa gba nǹkan wọn, wọ́n á máa pa wọ́n, gbogbo ìjínigbé tó ń ṣẹlẹ̀ yìí? Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti dá ifá ọdún tó máa ń dá lọ́dọọdún? Tó tí Rashidi Olúwo bá ń sọ̀rọ̀ pé káwọn ọba, pé káwọn onífá, àwọn oníṣègùn kán wá gba owó, ẹ bá mi sọ fún pé kò gbádùn, ẹ bá mi sọ fún pé kò ní àlàáfíà. Gbowó lọ́wọ́ ta ni? Lọ́wọ́ ẹ̀ ṣé wọ́n lówó lọ́wọ́? Rashidi Olúwo, ṣé olówó lọ́wọ́ àbó ń tán àwọn èèyàn? Ifá ní kí wọ́n lọ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá, bọ́dọ̀ ṣe máa ń sọ, ìlú bá ìlú, ní ìlú kọ̀ọ̀kan, màálùú ẹyọ kan nífá ní kí gbogbo wọn lọ fi ró ìlú wọn, kó fi ṣẹbọ, kó fi ṣètùtù. Ǹjẹ́ yìí gbọ́ nípa ẹ̀? Wọn ò ṣe. Abuduramoni, Abudu Sondoko, Abudu Gungugun làwọn ọba wa ń jẹ́ ń sìn. Over 30 ìlú ni ọba ti sá kúrò ní Kwara State. Ẹ wá wo iye ọba tí wọ́n, ẹ má kí n bòpò lọ sílé olóró kí tó play Olúwo. Ẹ ká kọ́ lọ sọ́dọ̀ bàbá mi Ọba Ìlà Ifá.
Ní kí n kú lọ bá ọba Ìlọrin pé kí n ṣe ṣéwù o, kábíyèsí o, pé àní rí láburú nílùú, ire ni a máa máa rí ìlú Ìlọrin. Nǹkan báyìí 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 ni message tó ń yọ àwọn ọmọ ńlá là lọ́tún lọ́sì. Bóyá nítorí ipò tí mo wà ló ṣe jẹ́ pọ́dọ̀ mi ni ó ń darí sí, pé kí n lọ bẹ̀ wọ́n, kí n rawọ́ rasẹ̀, kán jẹ́ aṣọ ọdún Yemọja, pé Yemọja gan ó wà lórí kí ìlú Ìlọrin. Wọ́n ṣàní Yemọja ló nídìí àpẹ̀ mi ìwá láti ibẹ̀, ṣùgbọ́n bóyá ipò adé tí Elédùmarè ti dé mi látọ̀run wá, òun ló fà á.
Kì í ṣe àkọ́kọ́ o, bó ṣe máa ń sùn síbẹ̀ nìyẹn o, bó ṣe máa ń sùn síbẹ̀ nù o.
Farahàn. Mi ò wá láti wá ṣe ọdún nítorí wípé mò ń wábi tí màá ti ṣọdún. Irúnmọlẹ̀ ló rán mi, iṣẹ́ tá a dẹ̀ rán ikọ̀ Kì í pa ikọ̀. Lágbára lọ́wọ́ Elédùmarè, tá a bá ti ń bọ Yemọja ní ìlú Ìsẹ́yìn yìí, gbogbo àgbáyé a máa rí ìtura, a ní mọ ìnira. Ọ̀rúnmìlà ló sọ pé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí, ó ní kẹ́nikẹ́ni má ṣe súngbà gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ lára òun. Adífáfólógbòjì gọ̀lọ̀ èyí tí ń ṣàwo lọ sí ìlú àwọn ẹlẹ́yẹ, ẹbọ làwo ni kó máa mú ṣe. Ó gbẹ́bọ níbi òru bọ, ó lèmi ti dológbò dúdú èsè, gọ̀lọ̀ ní máa bá wọn yún, gọ̀lọ̀ ní máa bá wọn bọ̀. Ológbò kì í kú sógun àjẹ́, gọ̀lọ̀ ní máa bá wọn yún o, gọ̀lọ̀ ní máa bá wọn bọ̀. Wọ́n ní tútù dòdò tútù níní adífáfólúwẹ̀rí màgẹ̀tì, àtòjò àtẹ̀rùn ilé olúwẹ̀rí kì í gbóná, ilé wo ò ní gbóná, ọ̀dẹ̀dẹ̀ wo ò ní dàrú, ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́, àní folú ọmọ ṣàwátì. Lágbára lọ́wọ́ Elédùmarè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìgbóná ò ní mú wa, àní rógun sá síbí sá sọ́hùn sá kákàkiri, àní rógun àṣetá àbọ̀n, àní rógun àgbàrá ẹ̀jẹ̀, àní rógun ẹyẹ sá sínú ilé ẹ̀ gbọ́dọ̀ jáde. Wá ló ní òtún arẹrẹ rẹtẹrẹrẹ, babaláwo Olúwẹ̀rí ló dífá fólúwẹ̀rí. Olúwẹ̀rí ló ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, ẹbọ làwo ní kó máa mú ṣe. Ó gbẹ́bọ níbẹ̀ òrúbọ. Olúwẹ̀rí ìyá mi abiyamọ tòótọ́, ayọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ gorí ọ̀tá lọ, á wá da oore ńlá ńlá á dà sí wa lọ́wọ́. Ojú òní tì wá o, ire gbogbo á wọlé tọ̀ wá.
Àṣẹ.
Ẹ káàbọ̀ sí ìkànnì Àṣà Yorùbá TV.
Ẹ bá mi túbọ̀ yẹn gbọ́ dáadáa.
Mò ń wábi tí màá ti ṣọdún, irúnmọlẹ̀ ló rán mi iṣẹ́ tá a dẹ̀ rán ikọ̀ kì í pa ikọ̀. Lágbára lọ́wọ́ Elédùmarè, tá a bá ti ń bọ Yemọja ní ìlú Ìsẹ́yìn yìí, gbogbo àgbáyé a máa rí ìtura, a ní mọ ìnira. Ọ̀rúnmìlà ló sọ pé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí, ó ní kẹ́nikẹ́ni má ṣe súngbà gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ lára òun. Adífáfólógbòjì gọ̀lọ̀ èyí tí ń ṣàwo lọ sí ìlú àwọn ẹlẹ́yẹ, ẹbọ làwo ni kó máa mú ṣe. Ó gbẹ́bọ níbi òru bọ, ó lèmi ti dológbò dúdú èsè, gọ̀lọ̀ ní máa bá wọn yún, gọ̀lọ̀ ní máa bá wọn bọ̀. Ológbò kì í kú sógun àjẹ́, gọ̀lọ̀ ní máa bá wọn yún o, gọ̀lọ̀ ní máa bá wọn bọ̀. Wọ́n ní tútù dòdò tútù níní adífáfólúwẹ̀rí màgẹ̀tì, àtòjò àtẹ̀rùn ilé olúwẹ̀rí kì í gbóná, ilé wo ò ní gbóná, ọ̀dẹ̀dẹ̀ wo ò ní dàrú, ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́, àní folú ọmọ ṣàwátì. Lágbára lọ́wọ́ Elédùmarè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìgbóná ò ní mú wa, àní rógun sá síbí sá sọ́hùn sá kákàkiri, àní rógun àṣetá àbọ̀n, àní rógun àgbàrá ẹ̀jẹ̀.
Ẹ dákun, kí n tó proceed, Ifá ti Kwara nìyẹn. Ifá ti Kwara tí àwọn ìyá mi lọ sí Ìlọrin, wípé àwọn irúnmọlẹ̀ ní kí wọ́n lọ bọ odò Iyemọja tó wà ní Ìlọrin yẹn. Ànírógun sásíbí sásọ̀hún, ànírógun ẹ dúró nulẹ̀, ẹ má bọ́ ta. Tí Olúwo bá wá gbẹnu nísìn tó ní ẹ̀yìn aláwo tẹ́ ẹ bá jáde, à ń ṣe wípé ẹ ní nǹkan kan, ẹ wá, òun máa fún yín lówó. Olúwo ṣe lówó ni? Ó lówó, ó sí lára àwọn tó lówó. Àwa kan tá a jọmọ rúmọlẹ̀, gbogbo tó bá ń ṣẹlẹ̀ làwa ń tọ́jú fídíò ẹ̀ pamọ́, torí tó jẹ́ tó máa ṣẹlẹ̀ sí yín. Kí wọ́n bọ odò Iyemọja tó wà ní Ìlọrin, kí Kwara má bàa rogun pé ọba à ń sá síbí, à ń sá sọ́hùn, wọ́n ń yìnbọn, ó di pé ẹ dúró nulẹ̀ o, ẹ má jáde o. This was 2024, 25 kọ́ lélẹ́yìí ni 2026 nsìn. Ọba 30, over 30 ọba ló ti kúrò ní Kwara State, tó ti sá lọ, wọ́n ti fi ìlú wọn sílẹ̀. Ẹ dákun, ṣé wọ́n sá lọ sí Ìlọrin, Ìlọrin ò gbè wọ́n, wọ́n tún sá lọ sí ìlú míì, wọ́n tún sá lọ sẹ́kọ̀ọ́. Àwọn ọba wa wọ́n sá káàkiri. Ṣé wọ́n sá kiri sí àbí wọ́n sá kiri? Ṣé wọ́n sá ká nísìn àbí 2024 ní yèyé yìí ti bọ́ta pé àwọn ò gbà nǹkan kan? Kódà tó bá gba pé káwọn tiẹ̀ lọ bá emir pé sàlámà lẹ́kùn o, káwọn lọ sí sàlámà, káwọn lọ kúnlẹ̀, kó lè jẹ́ káwọn bọ odò Iyemọja yẹn nítorí ilẹ̀ Yorùbá, kó má di pé àwọn ọba wa wọ́n padà máa fìbọn pa wọ́n dànù. Ọba méjì ló tún kú sí àkàtà ajínigbé láàrin one week.
Week ta lò tán yìí, ọba méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló tún kú after tí wọ́n gba 21 million. Abẹ́rẹ́ ni wọ́n gba 21 million, 21 million ransom. Ọba Aláyínká ló ti kú. Olúwo, máa play fídíò ẹ o, máa play fídíò Olúwo. Màmí, ẹ kọ, ẹ bá mi continue.
Káàkiri, ànírógun àṣetà àbọn, ànírógun àgbàrá ẹ̀jẹ̀, ànírógun ẹyẹ sọ sínú ilé ẹ̀ gbọ́dọ̀ jáde. Wọ́n ló ní òtún arẹrẹ rẹtẹrẹrẹ, babaláwo Olúwẹ̀rí ló dífá fólúwẹ̀rí. Olúwẹ̀rí ló ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, ẹbọ làwo ní kó máa mú ṣe. Ó gbẹ́bọ níbẹ̀ òrúbọ. Olúwẹ̀rí ìyá mi abiyamọ tòótọ́, ayọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ gorí ọ̀tá lọ, á wá da oore ńlá ńlá á dà sí wa lọ́wọ́. Ojú òní tì wá o, ire gbogbo á wọlé tọ̀ wá.
Ẹ káàbọ̀ sí ìkànnì Àṣà Yorùbá TV, ìkànnì tó ń gbé àṣà Yorùbá lárugẹ.
Ìlú Ìlọrin lèmi ń gbé, èmi lolú àṣẹ aládé Iyemọja nílẹ̀ Yorùbá àti ní àgbáyé, tí àwọn àgbàlagbà tún fún ní ipò olórí oníyemọja àgbáyé. Ọ̀nà wo ni máa gbà? Irúnmọlẹ̀ ní ká ṣọdún fóun. Ìlọrin láwọn ògbà kan ṣọdún òòṣà báà láti ṣe téèyàn mẹ́ta ó fi dúró méjì méjì. Mo pe àwọn awo, mo pe babaláwo, ẹ wá da Ifá. Wọ́n gbé fàjọlẹ̀, wọ́n rí rẹ̀tẹ̀ ọdún jọ. Wọ́n ní ìyá àfikẹ́ ṣọdún níbi tí wọ́n tún kì í lórí tabẹ̀. Wọ́n ní àfikó kìkì kàn wípé wọn ò gbọ́dọ̀ bọ Yemọja yẹn ń bò ń kẹ́lẹ́ mọ́, wípé kí gbogbo àgbáyé mọ̀ pé wọ́n ń ṣọdún. Mo ní ẹrù àgbàlagbà ni bó ní í ṣe ṣe. Wọ́n ní àfikẹ́ ṣe irúnmọlẹ̀ àgbẹ̀yìn tó. Oṣù kẹsàn-án ni máa ń ṣọdún ní ọdọọdún ní ọdún Yemọja tí mo ti máa ń ṣe tipẹ́tipẹ́. Mo wá ní oṣù kẹsàn-án yìí ni ká ṣe é, ká papọ̀ sí. Wọ́n wá dá ifá sí i, wọ́n tuntun wò. Babaláwo tó jó lórí nílùú Kwara ó dáfá, nílùú Ifẹ̀ apèdébẹ̀, wọ́n dá ifá náà nífẹ̀ẹ́ òǹdàyé. Wọ́n ní oṣù keje ni Iyemọja ní kẹ́ wá ṣe. Níbo láti ṣe? Wọ́n ní odò kan wà tẹ́ ẹ ti sọ fún yín pé ẹ̀ ń bọ̀ wá ṣọdún fún, tí ẹ padà lọ síbẹ̀ mọ́. Mo wá ronú sí i. Nígbà mo rò ó rò ó, mo wá rántí pé bí ọdún 2 3 sẹ́yìn, mo mà lọ síbi odò kan. Mo wá ń wò ó pé àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Mo tún tọ̀ ọ́, mo ní kán bá wa tọ̀ ọ́ dáadáa. Wọ́n lódò Ògùn ni. Ṣódò Ògùn wà ní Kwara? Wọ́n tún bi mí bẹ́ẹ̀ pé níbo lodò Ògùn wà ní tòsí anywhere around yín ní kò sódò Ògùn o ní gbogbo tòsí ọ̀dọ̀ mi yìí. Ibi tí mo rántí pé mo ti pàdé odò Ògùn ní ọ̀nà sẹ́yìn.
Ẹ̀yin tẹ́ bá ń wo ètò yìí, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa like show yìí. Mo fẹ́ gbé ifá tí wọ́n dá, mo máa gbé ifá yẹn wá fún yín, bí wọ́n ṣe dá ifá wípé gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá porongodo, ifá lógun ń bọ̀. Ifá láwọn ajogun máa lé yín kúrò lórí àga, ọba kú sọ́wọ́ ajínigbé, wọ́n á bá wọ́n á rún olórí. Èmi mò ń fi yẹn kún o. Babaláwo ṣe kífá yẹn, èmi ni mò ń fi pé gbogbo tó ń ṣẹlẹ̀ nísìn ó máa ṣẹlẹ̀. Àwọn babaláwo dífá ẹ̀. Ẹ ṣáà ti gbẹ́yọ̀ ní Yemọja, wọ́n ló máa bẹ̀rẹ̀ ńlọrin, wọ́n ló máa bẹ̀rẹ̀ ní Kwara State. Everybody rí Ìlọrin as general Kwara State. Rashidi Olúwo àtàwọn bíi tiẹ̀, wọ́n ń tàn yín. Ṣíríkù ní ẹ má ṣe ẹbọ, ẹ má ṣoògùn. Lẹ́nìí, Rashidi Olúwo ó ti wá ń pe àwọn babaláwo, ó ní káwọn babaláwo bọ́ta, ó ní tó bá pówó ló gbà, òun á fún wọn lówó. Rashidi Olúwo, tí èèyàn ò bá kí ń jẹ ajá, kò yẹ kó fomi toro ajá jẹ̀bà. O ò like ìṣẹ̀ṣe wáyé tó fẹ́ fún wọn lówó fi rúbọ. Nǹkan tí àwọn ọmọ Yorùbá mi gọ̀ sí nìyẹn. Many of your pastors, your alfas, wọ́n mọ̀ pé Ògún náà ń bọ nílé àwọn, Ṣàngó ni wọ́n ń bọ, Iyemọja ni wọ́n ń bọ, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ Olóòyàyùn ni wọ́n ń bọ, Èṣù Láàlú Ògiri Òkò ni wọ́n ń bọ. Many of them máa sọ wípé èmi ò lè bá wọn bọ́ o, tí wọ́n fẹ́ bọ nínú family wa, màá kàn fowó ránṣẹ́ sí wọn ni. Mi ì lè sin Ọlọ́run pẹ̀lú mámónì. Èmi ò Lè forí balẹ̀ fún nǹkan míì. Mi lè sin Ọlọ́run mi pẹ̀lú mámónì. Tó bá fẹ́ ṣe, màá kàn fún wọn lówó. Wáyé tó fún wọn lówó? Wáyé tó fún wọn lówó? Ó ò ṣe dúró, má wulẹ̀ dá sí i. Rashidi Olúwo ló máa fún àwọn aláwo lówó láàlú ògiri oko. Bàbá mi o, ẹ ṣe. Ó challenge wọn ni, ó lóun máa fún wọn lówó. Challenge kọ́ yẹn. Ṣé rí ibi tí ẹ̀yin èèyàn wà tẹ̀tí kí ẹnìkan ní Rashidi Olúwo challenge, máa play video Olúwo fún yín. Rashidi Olúwo is playing game, and is playing game with the brain of the gullible ones, àwọn tí làákàyè wọn ò gbọ́n tó. Rashidi Olúwo ó ń fi brain wọn ṣeré ni. Ẹ má tanra yín. Rashidi Olúwo ń fi brain wọn ṣeré, bóyá tó ní tóun máa jẹ. Now, ẹ jẹ́ ká wo ifá tí wọ́n dá ní 2024.
Ẹlẹ́yà míì. Ṣùgbọ́n Ifá dẹ̀ sọ wípé màlúù kankan ní.
Ẹ̀yin tá a bá wà ní orí TikTok, tó bá fẹ́ wo fídíò wa, ẹ máa bọ̀ lórí YouTube, Yorùbáwùyí. Yorùbáwùyí náà lórúkọ wa lórí YouTube. Orúkọ tẹ fi ń wò wá lórí kinní náà tẹ fi ń wà. Ẹ bá dẹ̀ pé máa lórí TikTok, ẹ kàn máa gbọ́ ohùn, ẹ máa bá wa power tap ká lè rí yín gbé wọlé. Now, bàbá mi ní ọba ìlà Ifá ogbó atọ́ yín sà ó. Ọmọ èṣù làwa. Èmi tó ń wò yìí, èṣù wuyì, ọmọ èṣù hánránhánrán pọ́nbélé, ọmọ èṣù ni mí. Ẹ máa gbọ́ ohun tí wọ́n sọ o, ohun tí wọ́n ní kí àwọn ọba kọ̀ọ̀kan lọ ṣe, kó má di pé wọ́n á forí àpèrè wọn lẹ̀, wọ́n á sá wọgbó, kó má di pé wọ́n máa jí wọn gbé. Gbogbo bí wọ́n yẹ sọ pé bọ́ǹbù máa ṣẹlẹ̀ ní Ìbàdàn tó dẹ̀ ṣẹlẹ̀, àwọn olúwo wa ń tàn yìí. Dey play, dey play. Many of àwọn tẹ̀ ń wò yẹn ni wọ́n ní kíní bàbá wọn tó ń mì yòròyòrò lábẹ́lẹ̀. Bàbá mi, ó gbá atọ́ yẹn, bá gbóhùn sókè pẹ̀lú pẹ̀lú.
Ẹlẹ́yà míì. Ṣùgbọ́n Ifá dẹ̀ sọ wípé màlúù kankan ní ká fi ṣètùtù yẹn. Ṣùgbọ́n àwọn tá a bá fẹ́ ṣe ètùtù yìí o, ìpínlẹ̀ kankan nílẹ̀ Yorùbá ní ká ṣe ètùtù yìí sí, kógun yìí má bàa jà wọlé. Ní 2024, ó dá kí la lè ṣe, bó o la ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀? Mo bọ́ sórí afẹ́fẹ́, mo sọ sórí afẹ́fẹ́. Ẹ gbọ́ o, ọ̀rọ̀ ìjà ẹlẹ́sìn mẹ̀sìn dé o, ṣùgbọ́n ìjà yìí kì í ṣe ìjà ìbọn, kì í ṣe ìjà àdá o. Wọ́n ti fẹ́ wọlé sí wa lára o. Ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ àṣà wọn ni wọ́n gbé wọlé o.
Ẹ jọ, ṣé wọ́n béèrè Sharia law àbí wọn ò béèrè Sharia law? Ifá ti sọ̀rọ̀ Sharia law ní 2024. Bàbá mi ọbẹ̀ ẹ̀la Ifá lẹ̀ ń gbọ́rùn wọn yẹn o. Ifá tí wọ́n dá ní 2024, ẹ lọ sórí YouTube wọn, lórí ọba ẹ̀la Ifá, ẹ lọ wo Ifá 2024 lórí péèjì wọn. Summary ẹ̀ ni mo mú wá fún yín. Live show náà ṣe, live show ni wọ́n dá Ifá yẹn ní January 7, January 8 ni wọ́n dá, wípé wọ́n máa gbé Sharia law wá fún yín o, ọba máa sáré o, wọ́n máa gbé wàhálà ẹ̀sìn wọn dé fún yín o. Wọ́n ní kí ọba kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan kó lọ fi màálùú ẹyọ kan rúbọ. Èló ni wọ́n ń ta màálùú ẹyọ kan? Wọ́n ní kí ọba kọ̀ọ̀kan lọ fi màálùú ẹyọ kọ̀ọ̀kan rúbọ. Ṣáwọn ọba wa ṣe? Ṣé wọ́n ṣe? Wọ́n kó 10 million, 20 million lọ sí Mẹ́kà, ṣùgbọ́n wọn ò lè fi màálùú ẹyọ kan protect ilẹ̀ wọn. Náà wọ́n ń gbọ́ bá ń gba 20 million, wọ́n tún máa pa wọ́n. Wọ́n á gbé ọba, wọ́n gba 30 million, wọ́n á tún pa wọ́n. Wọ́n á gbé ọba, wọ́n gba 50 million, wọ́n á tún pa ọba. Kọ́ má bàa pa yín o. Wọ́n ní rírú ẹbọ ní máa ń gbé ni, àìrú ẹbọ ò kì í gbèyàn. Ifá will speak up front, but people like Olúwo, Rashidi Iwo, Emir Iwo and of his like, they deceive ọmọ Yorùbá people. Ọmọ Yorùbá, they tell you ṣíríkù ni, ẹbọ ni, ẹ má ṣe bọ ẹ má. Tó bá ṣe wípé àwọn ọba wa ti lo màálùú kọ̀ọ̀kan láti fi bọ ìlú wọn, Màálùú kọ̀ọ̀kan ni Ifá sọ pé òun gbà fún odidi ìlú kan, màálùú kan ni. Odidi ìlú kan, màálùú kan ni. Ṣáwọn ọba wa ṣe é? Wọ́n ṣe é. Ẹbọ ni ẹ bá ṣe bọ, ẹ má ṣe tutù. Wọn ò mọ̀ pé irúmọlẹ̀ ló nílẹ̀. Rashidi Ìwó wá kéyín sókè nsìn, ó ní káwọn babaláwo kó wá gba owó, kó wá gba owó. Àṣà o, babaláwo wo lówó lébi ń pa? Èèyàn ò ní so mọ́rúmọlẹ̀ kébi pa. O lè má lówó yanturu. Ọpẹ́ àsìnlà nífà, o lè má lówó pẹ́rẹpẹ́rẹpẹ́, ṣùgbọ́n ebi ò ní pẹ́, ò ní tọrọ jẹ. Owó ẹ lè má yàmùrá o. Owó ẹ lè má yàmùrá o, ṣùgbọ́n pé ebi máa pa ẹ yẹn, ó gbọ́ àtọ yín bàbá mi, mo kí i pé ebi máa pa ẹ yẹn. Rashidi kí bàbá wa Ẹlẹ́bùbọn, Yẹmí Ẹlẹ́bùbọn, araba araba kó dídí araba wa, ó ti merge. Rashidi, orí ẹ̀ ti gbalẹ̀. Bàbá mi ọbẹ̀ ẹ̀ là, ẹ bá wa gbóhùn sókè sà.
Ṣùgbọ́n Ifá dẹ̀ sọ wípé màlúù kankan ní ká fi ṣètùtù yẹn.
Màálù.
Ṣùgbọ́n àwọn tá a bá fẹ́ ṣe ètùtù yìí o, ìpínlẹ̀ kankan nílẹ̀ Yorùbá ní ká ṣe ètùtù yìí sí. Ogun yìí má ba àjà wọlé ní 2024. Ó dá kí la lè ṣe, bó o la ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Mo bọ́ sórí afẹ́fẹ́, mo sọ sórí afẹ́fẹ́. Ẹ gbọ́ o, ọ̀rọ̀ ìjà ẹlẹ́sìn mẹ̀sìn dé o, ṣùgbọ́n ìjà yìí kì í ṣe ìjà ìbọn, kì í ṣe ìjà àdá o. Wọ́n ti fẹ́ wọlé sí wa lára o. Ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ àṣà wọn ni wọ́n gbé wọlé o.
Ifá kì í nílọ̀ wọlé wá. Ifá sọ fún yàrá bí kò sọ fún yín kó la bí ìwò.
Ó wà lórí afẹ́fẹ́ síbẹ̀. Wọn ò delete ẹ̀. Téèyàn bá lọ wò ó ọdún
Okay, clean everywhere mo sọ fún mi, kitchen yẹn.
Lórí YouTube ní Ọba Ẹ̀là Ifá ní YouTube.
Àwọn fact check àwọn.
Máa tiẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ó ṣeé ṣe, a lè mú àwọn fídíò yẹn ká gé kéékèèké, ká gbé síwájú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Nígbà tí a máa ṣe yẹn, a ní nínú fáwọn atúkì síwájú sí pé ẹgbọ́n o, ìlú kan wà tí ó ń jẹ́ Ọ̀yọ́. Ṣùgbọ́n Ifá dẹ̀ sọ wípé màlúù kankan ní ká fi ṣètùtù. Ṣùgbọ́n àwọn tá a bá fẹ́ ṣe ètùtù yìí o, ìpínlẹ̀ kankan nílẹ̀ Yorùbá ní ká ṣe ètùtù yìí sí. Ogun yìí má ba àjà wọlé ní 2024. Ó dà sí bó o la ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Mo bọ́ sórí afẹ́fẹ́, mo sọ sórí afẹ́fẹ́. Ẹ gbọ́ o, ọ̀rọ̀ ìjà ẹlẹ́sìn mẹ̀sìn dé o, ṣùgbọ́n ìjà yìí kì í ṣe ìjà ìbọn, kì í ṣe ìjà àdá o. Wọ́n ti fẹ́ wọlé sí wa lára o. Ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ àṣà wọn ni wọ́n gbé wọlé o. Ó wà lórí afẹ́fẹ́ síbẹ̀. Wọn ò delete ẹ̀. Téèyàn bá lọ
Okay, clean everywhere mo sọ fún mi, kitchen yẹn.
Lórí YouTube ní Ọba Ẹ̀là Ifá
Àwọn fact check àwọn.
Máa tiẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ó ṣeé ṣe, a lè mú àwọn fídíò yẹn ká gé kéékèèké, ká gbé síwájú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Nígbà tí a máa ṣe yẹn, a ní nínú fáwọn atúkì síwájú sí pé ẹgbọ́n o, ìlú kan wà tí ó ń jẹ́ Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ yìí o, tí wọ́n ṣọ́ra kí wọ́n tó fi ọba jẹ, kí ó má jẹ́ wípé ọba tí yóò ba ìlú jẹ́ àbí ọba tí ì sọmọ ìlú ni wọ́n fi jọba.
Ṣé kíní bọ́tà ń gbà yẹn? Ṣé wọ́n mú Fúlàní wá wá jọba ilẹ̀ Ọ̀yọ́ Aláàfin, àbí wọn ò mú Fúlàní wá? Bóyá Tajudeen Gbàdàmọ́sí àbí kí lórúkọ tiẹ̀, ṣé wọ́n mú wá nígbà yẹn àbí wọn ò mú wá nígbà yẹn? Ṣe mọ̀ pé Ifá ti sọ kalẹ̀? Torí ẹ kẹ́yìn sókè ń sìn ẹ láwọn oníṣẹ̀ṣe ẹ ní wọn ò bọ́ta. Ṣé wọ́n sọ fún yín tẹ́lẹ̀ àbí wọn ò sọ fún yín tẹ́lẹ̀? Bàbá mi, ẹ kọ̀ǹtínú ọba ìlà.
Gbà ẹ lọ́hùn.
Bẹ́ẹ̀ ìrẹsì ọ̀kànràn àjẹsí sílẹ̀ kò sí ọ̀rọ̀ àní-àní. Àwọn babaláwo ni wọ́n máa yan ọba, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí yẹ kí ẹ̀sùn bá ó yẹ kó jẹ́ pé gbogbo babaláwo ni ó péjọ tí wọ́n dá bá. Torí pé Ifá sọ wípé tí mistake bá ti wà, nǹkan máa dàrú. Ó lè ní Ọ̀yọ́ gangan ló kú ilẹ̀ Yorùbá ti fẹ́ wá ọdún yẹn.
Ṣé ẹ gbọ́? Ifá sọ wípé ogun tó máa wá, tó máa jalè Yorùbá, wọ́n ní Ọ̀yọ́ ló ti máa bú wá. Ibo ni wọ́n ti kó àwọn ọmọ àti tíṣà? Ibo ni tí ò ṣẹlẹ̀ sí wa rí nílẹ̀ Yorùbá ti ṣẹlẹ̀? Ibo ni ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó di wípé àti ẹ̀yin Nollywood wa ẹ sọ̀rọ̀, ẹ̀yin olówó ẹ sọ̀rọ̀, ẹ̀yin kinní kan, ibo ni tó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá ti ṣẹlẹ̀ tó jẹ́ wípé ẹnìkan ò tiẹ̀ wá pé Nollywood actors kinní kan, ẹnìkan ò polówó kankan mọ́, tí everybody fi ń pariwo? Ṣé Ifá ò sọ fún yín? Ẹ dákun, kí lẹ̀bi irúmọlẹ̀? Kí ni ẹ̀bi irúmọlẹ̀? Hi baby. Ṣé Ifá ò sọ fún yín wípé ogun tó máa lágbára máa jáde sílẹ̀ Yorùbá láti Ọ̀yọ́? This is video of 2024 o, tí wọ́n ti dáfá ọdún. Kí ló mú Rashidi? Rashidi wò, kí ló mú ẹ̀ tó wá kẹ́yìn sókè pé òun challenge àwọn oníṣẹ̀ṣe wọn bọ́ta? Ọmọ tó yàn sọ fún pé ọmọ yìí má gbàbí tó ń lọ yẹn o, tó wá gbàbẹ̀, tó wá là á ní fọtí níbi tó gbà lọ, tó yẹ kéèyàn bọ́ sọ́lẹ̀, kéèyàn lọ jà. Ẹ̀bẹ̀ tó bá wọlé wá, kéèyàn fún ní rọ́ọ̀bù, ní fi rọ́ọ̀bù pa etí ẹ̀ ò kọ́ lè mú mi mú mi kọ́ lè sùn. Bí ẹ bá ní sòórò lé, kó bá fi sòórò wọ ẹsẹ̀, torí etí tán gbà yẹn ó lè affect ẹsẹ̀. Ṣé Ifá sọ fún yín àbí Ifá ò sọ fún yín? Ifá sọ fún yín, wọ́n lọ́yọ̀ọ́ ní àgbákò yẹn ti máa jáde wá. Ó ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Bàbá mi Àràbà, ẹ continue, sir.
Ó wá sọ wípé ogun yẹn máa bẹ̀rẹ̀. Ó wá sọ wípé agbọ́n ọjọ́ 5 èmi pé wọ́n máa rí nǹkan mọ́lẹ̀. Ìyẹn ní òye. Nǹkan yẹn tó bá di ọjọ́ karùn-ún, nǹkan yẹn máa yè.
If you have tried multiple oral antidepressants.
Bọ́ǹbù tí wọ́n rì mọ́lẹ̀ ní Ọ̀yọ́, nìbàdàn, wọ́n sọ fún yẹn tó ń dífà yẹn, wọ́n tó bá di ijọ́ 5 tí wọ́n máa rì nǹkan mọ́lẹ̀ o ní Ìbàdàn o, that's Ọ̀yọ́ State, wọ́n nìkan ẹ̀ máa wá yè, ó máa dún after 5 days. Ẹ dákun, ṣé wọ́n rí bọ́ǹbù mọ́ Ìbàdàn àbí wọ́n rí bọ́ǹbù mọ́ Ìbàdàn? Ṣé ó explode àbí kò explode? Kí ló dé tẹ̀ ń ké? Kí ló dé tẹ̀ ń sunkún? Wọ́n ní ká wí fún ni ká gbà wo wọn ní alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà òun láwo òkè ìjérò. Àwí ìgbọ́ àfọ̀gbà ló máa ń mú ọmọ alágídí, ọmọ tó kẹ́yìn sáwọn òbí ẹ̀ tọwọ́ àbọ̀nu. Ifá sọ fún yín àbí Ifá ò sọ fún yín? Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré, ọ̀rọ̀ màá ń bọ̀rọ̀ bọ̀. Ifá sọ, Ifá ṣèkìlọ̀, ṣùgbọ́n àwọn Ràṣídì Ìwó wọ́n ní ẹ má gbá wọn ṣe kínní kan, ẹ má bá Ifá. Ọ̀rọ̀ ta lọ́lọ́run, kí ọ̀rọ̀ ta lọ́lọ́run tó ṣẹlẹ̀ nífá ti sọ pé ọ̀rọ̀ ta lọ́lọ́run máa ṣẹlẹ̀. Ẹ ṣe pé mẹ́ni àwọn oníṣẹ̀ṣe wọn ò rí bí nǹkan kan. Ta lọ́lọ́run kan náà ẹlẹ́mìí Yorùbá wuyì sọ, Ifá tì mí lẹ́yìn. Gbogbo òrìn tó rìn yẹn, wọ́n gbé ọgbẹ́ sókè túra kìnnì kan kìnnì kan. Ifá ti sọ pé máa ṣẹlẹ̀, pé ibi tó dẹ̀ ti máa lókìkí nìyẹn. Ẹlòmíì ló ń àwọn náà kó bá wa, àwọn náà kó bá wa. Ẹlòmíì gbogbo owó tó nígbà lọ fi lọ sí school, kápẹ́ńtà ló máa padà ṣe jẹun.
Ẹlòmíì ṣe bíríkìlà, irọ́ ni. Á padà sí school, àlọ́ ṣe àlọ́ rí di law àbí kó di doctor. Gbogbo táwọn bàbá wa ń ṣe láyé àtijọ́ nìyẹn. Tó máa ṣiṣẹ́ kan tí ò bá lọ, wọ́n á béèrè fún iṣẹ́ ìṣọ́nà ọmọ yìí ni, ìyàwó ìṣe ìyàwó ẹ̀ ni, ọkọ ìṣe. Irọ́, ẹ kọ́ rí burúkú ẹ̀sìn dé fún wa, ẹ kó bá wa sọ̀rọ̀ ọba.
Wọ́n rí nǹkan mọ́lẹ̀ ló gbọ́ o. Nígbà tó ń ọjọ́ karùn-ún yẹn, ìbọ́ǹbù tún ní Ìbàdàn.
Ìbàdàn.
Kí ni mo pè é? Tó wọ́n ní ọ̀nà láti tọ́ wa tí nǹkan kan máa rí nǹkan kan mọ́lẹ̀.
Ṣe gbọ́?
Nǹkan yẹn nǹkan tá a rí mọ́lẹ̀. Níbi ó pa sí mo ní ọ̀rọ̀ kan wù. Ọ̀run tí wọ́n gbẹ lá lóde, ọ̀run tí wọ́n gbẹ tàn lóde. Èdè ní ìgbé. Ìyẹn ṣẹlẹ̀. Àwọn èèyàn wọ́n tẹ̀ ń gbọ́ kó o tẹ̀lé ọ̀rọ̀ àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ ifá yẹn o. Kó o lè lọ́gbà. Bàbá, kó o la ṣe fẹ́ ṣètùtù àwọn tó pè mí pé bàbá kí nǹkan yìí lóòótọ́ dá ó mà ti ń ṣẹlẹ̀ lóòótọ́. Àwa lọ ṣe lẹ́yìn náà ta.
Mo ní kí wọ́n gbé mi kí n kú lọ bá ọba Ìlọrin pé kí n ṣe ṣéwù o, kábíyèsí o, pé àní rí láburú nílùú, ire ni a máa máa rí ìlú Ìlọrin. Nǹkan báyìí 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 ni mẹ́sẹ̀gì tó ń yọ àwọn ọmọ ńláńlá lọ́tún lọ́sì. Bóyá nítorí ipò tí mo wà ló ṣe jẹ́ pọ́dọ̀ mi ni ó ń darí sí, pé kí n lọ bẹ̀ wọ́n, kí n rawọ́ rasẹ̀, kí wọ́n jẹ́ aṣọ ọdún Yemọja, pé Yemọja gan ó wà lórí.
Kò rí ẹran lójú ẹ̀mí, kò dẹ̀ mọ̀ wípé ìdùnnú ti tẹran. Ó ní bí olóhùn yẹn ò bá béèrè, ó ní ẹlẹ́dàá olóhùn máa béèrè. Ọ̀rúnmìlà ló lóun máa béèrè, kó ló lóun máa béèrè.
Pàtàkì tọ́ǹkì fáyẹn nìyí o.
Ó ní àwọn tí wọ́n jẹ́ tí wọ́n gbé ibẹ̀ fún sẹ́.
Ẹ lọ bá mi wo fún fídíò ẹ̀ lórí péjì bàbá mi, Ọba Ìlà Ifá. Ìgbà tí wọ́n summarize ẹ̀ ni wọ́n kọ́ play fún yẹn o. Ìgbà tí wọ́n live gangan gangan ni wọ́n dífà yẹn, Ifá ọdún live ni wọ́n da, live and direct òun lélẹ́yìí. Ẹ̀pẹ̀tẹ̀ kọ́lẹ̀kọ́ ni wọ́n wọ̀. Ìgbà tí wọ́n dá ifá yẹn ní Ọba Ìlà Ifá ní orúkọ wọn lórí YouTube, ẹ lọ wò ó ń bẹ̀. Live and direct ni wọ́n dífà yẹn tí gbogbo etí ń gbọ́. Ẹ máa gbọ́ o, nǹkan báyìí máa ṣẹlẹ̀ o. Màálù ẹyọ kan péré náà ní káwọn ọba wa lò. Màálù kọ̀ọ̀kan, ẹni ọba ìlú kọ̀ọ̀kan, màálù kọ̀ọ̀kan ni wọ́n ní kẹ́ ẹ lò. Ǹjẹ́ ẹ lò ó? Ǹjẹ́ ẹ lò ó? Olúwo ni wọ́n fèèyàn rúbọ ni, wọ́n pààyàn ni, wọ́n yẹ kinní kan ni. Ọba wa, ẹ bá mi gbóhùn sókè, ẹ̀ ní dààmú.
Nìkan ni wọ́n dẹ̀ wà níbẹ̀. Ó ní olóhùn máa béèrè lọ́wọ́ wọn báyìí. Ìyẹn ní pé àwọn ẹlẹ́sìn yòókù wọ́n tètè lọ bá dé, wọ́n gbé jẹ́ mọ́wọ́ láì ṣe bẹ́ẹ̀ nínú ọdún yìí ọdún yìí.
Ọdún ẹ̀san dé.
Ó lè lọ́dún tó ń bọ̀ nínú yìí tó já. Ṣùgbọ́n nínú ọdún yìí, Júùnù yìí, ọdún yìí, ní Júùnù ọdún tó ń bọ̀ là ń sọ. Ó ní àwọn onílẹ̀ máa béèrè. Látẹ̀síwájú nínú ọdún yìí báyìí, wọ́n sọ wípé ogun fẹ́ jà láàárín oníṣẹ̀ṣe àtàwọn ará Ìlọrin.
Ifá ta lọ́lọ́run, Ifá ta lọ́lọ́run nìyẹn.
Ọdún yẹn ni wọ́n gbé àwọn àmì ọ̀nà.
Kábíyèsí Ifá.
Ẹ ṣọ́ra, ogun pọ̀ látọ̀nà tó mọ̀ gan bẹ́ẹ̀ ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Torí tá a bá ní ká máa, ìyẹn ti pẹ́. Lákòókò yẹn, a wá ṣe ifá kan ní 2024. A dá ifá lórí ilẹ̀ káàárọ̀ àjíire ìdí odù tá a dá nígbà yẹn ní ìrẹsẹ̀ ńláàrùn, ìrẹsẹ̀ lọ́tùn ọ̀sán lósì. Mo wá fi báyìí pé ẹgbọ́n ogun Dá ifá yẹn, gbogbo ẹ̀ ló wà ní online. Eléyìí tí bá a ṣe dá yẹn live ní January, bóyá 7 or 8, yeah. Nígbà tá a dá ọdún ifá yẹn, ohun tí bá sọ, ó ní òun rí ìjà ẹlẹ́sìn mẹ̀sìn, ìjà ẹlẹ́yàmẹ̀yà. Ìjà ẹlẹ́sìn mẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà yìí, ó ní àwọn ẹlẹ́sìn, àwọn agbègbè tí wọ́n fẹ́ kógun ja ilẹ̀ Yorùbá.
Ṣé wọ́n kó àjòjì wọ Nàìjíríà nísìn àbí wọn kájòjì wọ Nàìjíríà? Ṣé wọ́n kó àjòjì wọlé Yorùbá báyìí àbí wọn kó àjòjì wọlé Yorùbá? Ifá ti sọ fún yín. Olúwo, kí ló fẹ́ kún? Kí ló fẹ́ kún? Ọmọ tá a bá ń báwí tó bá ń warùn kì, Bíbélì sọ pé ó máa parun ni. Bá mi ẹgbọ́n sókè kí tẹ̀ wá sọ̀rọ̀ síra wọn.
Nígbà tá a fẹ́ síta, eléyìí yóò kì í ṣe live video, ṣùgbọ́n nínú live video yẹn tá a ń dá ifá lọ́wọ́, tá a ń sọ ifá yẹn, ifá ní a ní láti ṣe ètùtù tá a dẹ̀ ní láti ṣe, a gbọ́dọ̀ lo màlúù kankan. Wá wò ó, ó ti wá jẹ́ pé àwọn afẹ́ máa gbowó fún àwọn ẹlẹ́yà míì tí ṣùgbọ́n ifá dẹ̀ sọ wípé màlúù kankan ní ká fi ṣètùtù yẹn. Ṣùgbọ́n òun náà fẹ́ ṣe ètùtù yìí o, ìpínlẹ̀ kankan nílẹ̀ Yorùbá ní ká ṣe ètùtù yìí sí, ogun yìí má ba àjà wọlé ní 2024. Ó dá kí la lè ṣe sí kó o la ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Mo bọ́ sórí afẹ́fẹ́, mo sọ sórí afẹ́fẹ́. Ẹ gbọ́ o, ọ̀rọ̀ ìjà ẹlẹ́sìn rẹ̀ ti dé o, ṣùgbọ́n ìjà yìí kì í ṣe ìjà ìbọn.
Ìjà sàríà ni.
Kì í ṣe ìjà àdá o.
Kábíyèsí Ifá.
Wọ́n ti fẹ́ wọlé sí wa lára.
Kábíyèsí Ifá o.
Àti ọ̀rọ̀ àṣà wọn ni wọ́n gbé wọlé o.
Ẹ ti gbọ́.
Ó wà lórí afẹ́fẹ́ síbẹ̀.
Ó wà lórí ọba ìlà Ifá, ẹ lọ wò ó ń bẹ̀.
Èèyàn bá lọ wò ọdún Ifá tó ó lọ lórí YouTube page ọba ìlà Ifá ọ̀rọ̀ YouTube ó wà Bá tẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ó ṣeé ṣe, a lè mú àwọn fídíò yẹn ká gbé kéékèèké, ká gbé síwájú ọ̀rọ̀ tá a ń sọ.
bá check àwọn.
Nígbà tí a máa ṣe yẹn, a ní nínú fáwọn atúntò síwájú sí pé ẹgbọ́n ìlú kan wà tí ó ń jẹ́ Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ ni o, tí wọ́n ṣọ́ra tí wọ́n tó fi ọba jẹ, tí ó má jẹ́ wípé ọba tí yóò ba ìlú jẹ́ àbí ọba tí ì sọmọ ìlú ni wọ́n fi jọba. Ìrẹsẹ̀ ọ̀kànràn àjẹsílẹ̀ kò sí ọ̀rọ̀ àníyàn. Àwọn babaláwo ni wọ́n máa yan ọba. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí yẹ kí.
Ẹ jẹ́ ká dá dúró ń bẹ̀. Ẹ tẹ́ bá ti gbọ́ láti bẹ̀rẹ̀, gbọ́ láti bẹ̀rẹ̀. Bí Ifá yẹn sọ wípé ogun tó máa jalè Yorùbá tó máa lágbára, Ọ̀yọ́ ló ti máa bẹ̀rẹ̀. Mo ṣe wá ń bi ẹ̀yin tẹ́ ń wò mí pé ibo ni wọ́n ti kọ́kọ́ tó kọ́ dùnyàn lọ́rùn tá àrírú ẹ̀rí nílẹ̀ Yorùbá tó lágbára tó gbogbo abẹ̀ sí ní pariwo? Ibo ni wọ́n tó kọ́kọ́ mọ skul tíṣà wọgbó tó wọ́n á dún tíṣà lọ́rùn? Ìlú wo ló ti kọ́kọ́ pọ̀ ọmọ ọdún 2? Ọ̀yọ́ ni. Ifá ti sọ̀rọ̀. Ifá ti àwọn orúmọlẹ̀ wa ò fi wá sílẹ̀. Bó bá ṣe ya alétí lápá tó tá a ya elétí dídí sáwọn orúmọlẹ̀ tó, wọn ò fi wálẹ̀. Wọ́n ṣàṣì wọ́n nu wa náà ni pé ẹ lọ́ọ́ ṣe nǹkan báyìí. Màálù ẹyọ kan ní Ifá ní kí ìlú kọ̀ọ̀kan kan fi ṣètùtù. Ẹ jọ, èló náà ń ta màálù o? Èló ni wọ́n ń ta màálù? Ẹ wo iye ọba tí wọ́n ti pa, ẹ wo iye ọba tí wọ́n ti gbé. Àwọn orí adé tó ní kò í sùn ta, orí adé ti padà ń sun forest. Ẹ jẹ́ ń polówó ọjà ká tó wá play Rashidi Olúwo another video.
Ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original.
Wọ́n lùkọlù gbàrọ̀ gùdù òǹdàgígbàgì pọ̀ ń lè jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara bí aṣọ, ẹ̀gbà ọwọ́ àti tẹsẹ̀. Wọ́n kú orí ayélujára tí ẹ̀ ń pera wọn ní ṣọ́plọ̀, àmọ́ wọn ò tẹ̀ wọ́n. Ẹ̀jẹ̀ àjọ tara wa lólobó yìí fún ẹni fẹ́ ojúlówó lace ní bíṣẹ́ trend lágbàáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tẹ @bodytalk_accessories ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ni ti rìn ní ẹ ti kò ní lóòótọ́, àṣẹ lóòótọ́ lẹwà àti ẹrù ń sọ̀rọ̀ lára. Body Talk Ventures mo ti rí o ní mẹ́sẹ̀ send deliver fi ọjà yín ránṣẹ́ síbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tí òkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Lọ́wọ́ kan sẹ̀ǹdò ní ó gbọ́ gbogbo tó ń tà tó ń ṣe nílé iṣẹ́ àwọn wá o. Body Talk Venture, àṣírí àwọn tó dá quality mọ̀. Gbogbo aláyẹyẹ lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti olóríjorí, ẹ̀yin ọlọ́jọ́ ayọ̀ bíi ọjọ́ ìbí, ìgbéyàwó, day, òkú àgbà, àjọ̀dún ẹgbẹ́, ìṣílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ńlá ti lè rí lace lóríṣìí bíi Swiss lace, dry lace, voile lace, cut lace, polish lace, HOH lace, HKG lace, extra lace, exclusive babalá luxury, kì í gbó kì í ya kòkó Juda. Body Talk ó lọ fún àgán o. Tó ìdórí gold àti jewelries padà ó digbó tèfè. Ẹ wá wo ẹ̀gbà ọwọ́, tẹ̀sí àti tọrùn. Bó ti wà ní gold ní àṣẹ ní silver. Jewelries tó tẹ̀wọ̀n lélẹ́yìí àṣàdànù sí ń bẹ̀. Kì í bó kì í gbọ̀n dànù. Bẹ́ẹ̀ ṣe ń lò ló ń tẹ̀wọ̀n sí. Látòrí Brazilian jewelries, Dubai twin jewelries, 925 exclusive tó débẹ̀débẹ̀, super original ní Body Talk jewelries àti lace. Àyè wà fún kíkọ́ lọ́pọ̀ kúyọ̀kù fún alára tó tà. Ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kàn sí @bodytalk_accessories ní Instagram àti TikTok. Gbogbo bí ẹ bá wà ní wọ́n fi ọjà ránṣẹ́ sí. Ẹ sá ti place order. Ẹ̀yin tòkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Body Talk Venture, ìmúra tó ń kán tó tó, fashion tó gbé fashion pọ̀.
Ẹ jọ, ẹ tẹ wà nílùú òyìnbó, ẹ bá mi tẹ @elegantjoy26. Ẹ follow wọn lórí TikTok, ẹ follow wọn lórí Instagram. Kí ló dé tán flag TikTok mi? Ah, kí ló dé? TikTok should allow them to understand the decision of so ah, notice the surgery. I'm still not seeing why I got this. Ah, TikTok, TikTok, ẹ má wulẹ̀ bínú o. Tẹ́ ẹ bá fẹ́ ká dúró lórí TikTok, yà wà lórí YouTube. Tẹ́ ẹ bá fẹ́ ká dúró lórí TikTok, ẹ jọ wà lórí YouTube. Yorùbáwùyí, mi ò fẹ́ wàhálà. @elegantjoy26, anywhere tẹ́ bá wà, wọ́n máa send. Mo fẹ́ gbé nọ́mbà wọn fún yín ni. Wọ́n máa send ọjà yín fún yín. Ẹ fẹ́ ṣe party ni, ẹ fẹ́ ṣe ìnáwó ní, birthday, anything, ìlú tó bá wà, wọ́n máa send ẹ̀ sí yín. Ẹ wà Nàìjíríà ní, ẹ fẹ́ ṣe àràtúntà, wọ́n ní ṣọ́ọ̀bù ní Nàìjíríà tẹ́ lè ṣàràtúntà níbẹ̀. Wọ́n ní ní ìlú òyìnbó, fẹ́ ṣe party, tó máa supply yín. Sure Plug lélẹ̀. Ẹ bá mi follow wọn lórí Instagram, ẹ follow wọn lórí TikTok. Ẹ wo dán wò kó sì rí pé rere lolú. Ẹ ṣáà rí gèlè, ẹ ṣáà rí bẹ́ntì gan gèlè, ẹ máa dán ni. Ẹlòmíì fẹ́ lọ party, ẹ máa ṣe jàjàjà ni. Ẹ pẹ̀lú mi ní party, party Yorùbá nílùú òyìnbó. Tó bá wá ń bọ̀, àwa kó síṣẹ́ shirt àti trouser, jeans lẹ́wọ̀ lọ́bí iṣẹ́, jeans lẹ́wọ̀ wá party. Ẹ party àwa ara wa tó pẹ̀tẹ̀ wà ní New York, tó pẹ́ aláìkí party àga wọn ní Jersey, àwọn ẹ̀ tó forí gbálẹ̀ nínú party. Ẹ máa lọ party, ẹ tó wá wọṣọ bí iṣẹ́ wá sí party. Àṣà ò náà, àṣà ò. Ẹ bá mi tàn kàn sí @elegantjoy26 under ní orí TikTok. Nọ́mbà wọn is +44 7587728824, +44 7587728824. Ẹ ṣeun gan ni, mo nífẹ̀ẹ́ yín o. Ẹ kí n bá gbé kinní yẹn síbẹ̀ kẹ́ lè máa wo orúkọ wọn. Ẹ bá mi kàn sí, ẹ bá mi patronize wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi patronize wọn o. Ẹ bá dẹ̀ fẹ́ kán fún yín discount, ẹ ní pé birthday Yorùbáwùyí lẹ fẹ́ sọ, máa fún yín ní discount gbogbo nǹkan tẹ́ bá rà. Ẹ ṣé gan, adúpẹ́. Ẹ kà lọ sọ́dọ̀ Rashidi Olúwo, Rashidi Olúwo, Rashidi.
Ṣolúwa mi, Ọlọ́run jàre yín pẹ́ ẹ, Ọlọ́run jẹ̀mí ọlá ogun. Ẹ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, tó jẹ́ wípé àti lóko àti lódò ẹ ó di ogun fún gbogbo wa, kí ni ojúṣe àwọn babaláwo, pásítọ̀ àtàwọn àáfàá lórílẹ̀‐èdè yìí gan-an?
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba kan ṣoṣo tí ò pé méjì, Olódùmarè ọba tí ń jẹ́ kábíọ́ọ̀sí.
À ń lọ sí ọdún
Ètò wa lọ́lọ́kan òjọ̀.
Fájì.
Mo pe àwọn awo, mo pe babaláwo, ẹ wá da Ifá, wọ́n gbé fàjọlẹ̀, wọ́n kí n ṣe ṣé wú tọdún Yemọja, pé Yemọja gan ó wà lórí kí ìlú Ìlọrin. Wọ́n ṣàní Yemọja ló nídìí àpẹ̀ mi ìwá láti ibẹ̀, ṣùgbọ́n bóyá ipò adé tí Elédùmarè ti dé mi látọ̀run wá, òun ló fà á tó fi jẹ́ pé èmi ló ń farahàn. Mi ò wá láti wá ṣe ọdún nítorí wípé mò ń wábi tí màá ti ṣọdún. Irúnmọlẹ̀ ló rán mi, iṣẹ́ tá a dẹ̀ rán ikọ̀ kì í pa ikọ̀. Lágbára lọ́wọ́ Elédùmarè, tá a bá ti ń bọ Yemọja ní ìlú Ìsẹ́yìn yìí, gbogbo àgbáyé a máa rí ìtura, a ní mọ ìnira. Ọ̀rúnmìlà ló sọ pé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí, ó ní kẹ́nikẹ́ni má ṣe súngbà gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ lára òun. Adífáfólógbò jìgọ̀lọ̀ ètí ń ṣàwó lọ sí ìlú àwọn ẹlẹ́yẹ, ẹbọ làwo ni kó máa mú ṣe. Ó gbẹ́bọ níbi òru bọ, ó lèmi ti dológbò dúdú èsè, gọ̀lọ̀ ní máa bá wọn yún, gọ̀lọ̀ ní máa bá wọn bọ̀. Ológbò kì í kú sógun àjẹ́, gọ̀lọ̀ ní máa bá wọn yún o, gọ̀lọ̀ ní máa bá wọn bọ̀. Wọ́n ní tútù dòdò tútù níní adífáfólúwẹ̀rí màgẹ̀tì àtòjò àtẹ̀rùn ilé Olúwẹ̀rí kì í gbóná, ilé wo ò ní gbóná, ọ̀dẹ̀dẹ̀ wo ò ní dàrú, ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́, àní folú ọmọ ṣàwátì. Lágbára lọ́wọ́ Elédùmarè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìgbóná ò ní mú wa, àní rógun sá síbí sá sọ́hùn sá kákàkiri, àní rógun àṣetà àbọ̀n, àní rógun àgbàrá ẹ̀jẹ̀, àní rógun ẹyẹ sá sínú ilé ẹ̀ gbọ́dọ̀ jáde. Wọ́n ló ní òtún arẹrẹ rẹtẹrẹrẹ, babaláwo Olúwẹ̀rí ló dífá fólúwẹ̀rí.
Ẹni sùúrù, padà sọ́dọ̀ Olúwo.
Kábíọ́ọ̀sì tèmi ń rò.
Àwọn babaláwo.
Question tí bọ̀bọ́ yẹn béèrè ó ní mo ṣe lọ gbé ìyàwó yẹn wá o, kẹ́ lè mọ̀ pé bí Ifá ṣe ń rán ọkùnrin, bẹ́ẹ̀ ló ń rán obìnrin sí ilẹ̀ Yorùbá, pé ogun tó ń bọ̀ yìí, sá síbí sá, ẹ lọ bọ Iyemọja tó wà nínú Ìlọrin. Wọ́n yarí, wọ́n ní wọ́n gbọ́dọ̀ bọ́. Wọ́n ní wàhálà ń bọ̀ ní Kwara, ẹ jẹ́ kí wọ́n bọ Iyemọja. Wọ́n ní ẹ mọ́wọ́ wá o, wọ́n ní ṣíríkù ní o, wọ́n fẹ́ domi Ìlọrin rú ní o, wọ́n gbọ́dọ̀ bọ́ o. Over 30 ọba ló ti sá kúrò ní Kwara State nísìn. Wọ́n láàní gbogbo àgbàrá ẹ̀jẹ̀. Ẹ̀ mọ èèyàn tó ti pa ní Kwara State pé tán wò kí ọdẹ 16 ni wọ́n pa. Wọ́n wọ ilé, mo fẹ́ rántí tó lọ ti kó àwọn èèyàn 176 ní Kwara State. Wọ́n pa ọkùnrin 200, àwọn kan ní 203, àwọn kan ní 207, but news gbé pé ọkùnrin 200. Ẹni tó bá rántí ìlú yẹn ní Kwara, bá mi kọ sí comment section. Wọ́n wọlé, wọ́n ṣa ọkùnrin 200, wọ́n pa wọ́n. Wọ́n wá kó obìnrin 176 àtàwọn ọmọ èké, wọ́n kó wọn láti jọ wò. Ìjọba Kwara bọ́ta, ó léèyàn 12 náà kó. Àwọn ajínigbé bọ́ta, wọ́n display, wọ́n ṣò gbogbo wọn. Àwọn 176 yẹn, láti February wọ́n ti wà lọ́dọ̀ wọn dì sí o. Kódà bí ṣe ń bá yín sọ̀rọ̀, gómìnà Kwara State tún lọ fún Senate. Ó bá lọ fún Senate, àbí ó ń lọ fún Senate? Kò sí nǹkan tó kàn wọ́n. Àwọn mọ̀ wípé ohun táwọn people yìí ń sọ òótọ́ ni. Now Olúwo tó wá sí pé ẹ má ṣe bá Olódùmarè nìkan lòún mọ̀, Olúwo wá ń pa àwọn aláwo nísìnyí. You go, Olúwo, you go explain tire. You go what? You go explain tire. No evidence. If I have warned you guys, and to be forewarned is to be forearmed. Sọ̀rọ̀ sókè.
Ẹ kábíyèsí olúwa mi, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Ẹ Ọlọ́run jẹ̀mí ọlá ogun.
Àwọn sàn.
Ẹ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, tó jẹ́ wípé àti lóko àti lódò ẹ ó di ogun fún gbogbo wa. Kí ni ojúṣe àwọn babaláwo, pásítọ̀ àtàwọn àáfàá lórílẹ̀‐èdè yìí gan-an?
Okun àdúró sílé àbí
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba kan ṣoṣo tí ò pé méjì. Olódùmarè, ọba tí ń jẹ́ kábíọ́ọ̀sí, ọba tó nípò yìí, kábíọ́ọ̀sí tèmi ń rólé fún.
Lórí irọ́. Lórí irọ́.
Olódùmarè tó ní ipò ọba, ìwọ ni mò, ẹ̀yin ni mò ń kí, mo forí balẹ̀, kábíyèsí Olódùmarè.
Irọ́ ni Rashidi ń pa fún irọ́. Ó yẹ kó máa lọ act ní Rashidi, ó mọ̀ act.
Gẹ́gẹ́ bí ọba nílẹ̀ káàárọ̀ jìrè, èmi gan ti ń sọ fáwọn ọmọ wa Pàápàá àwọn àáfàá, ìwọ tó o bá ní fìrákù àbí ìsábì tí ń jẹ́ bí idán,
Ó mọ̀ act bàjẹ́ ẹni àwọ̀. Dey play lórí irọ́, ẹgbẹ̀rún kiri.
O ò need láti máa wájọba káàkiri.
Ìwọ tó jẹ́ pásítọ̀ tó ló ní àdúrà tí ń jẹ́ bí idán, tí ì ṣe pé ó sọ pé òun gbìyànjú. Èmi gbà ń pé gbogbo ní téèyàn bá sọ f'Olódùmarè, ìgbìyànjú ni, ní tó bá wo Olódùmarè ni ó ṣe. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé pàápàá babaláwo wọ́n pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yìí, àfi tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ̀.
Ṣe pé ó dárúkọ àáfàá, ó dárúkọ pásítọ̀, wọ́n ní pa lọ́mọ Yorùbá tó bá gbọ́, àwa gbọ́ Yorùbá díẹ̀ o. Ọlọ́run, Yorùbá wuyì lórúkọ mi, àwa gbọ́ Yorùbá díẹ̀, mo gbọ́ Yorùbá díẹ̀ o. Tí bá ní à gbogbo àwọn obìnrin tó wà níbí yìí ló wù mí, pàápàá eléyìí tó dúró yìí. Ibi tí Yorùbá ti lo pàápàá, mo dẹ̀ láti gbogbo ẹ̀ṣẹ̀ tẹ̀ tó kalẹ̀ yìí o, mo like ẹ o, pàápàá eléyìí tí mò ń wò yìí. Ó mọ̀ pé pàápàá babaláwo ló kù, oníṣègùn ló kù, àwọn ìyá mi ẹlẹ́yẹ ló kù. Àwọn náà mọ ohun Elédùmarè, àwọn ni wọ́n gbọ́ èdè Elédùmarè, tí Elédùmarè gbọ́ èdè wọn. Àwọn ni wọ́n gbọ́ àràbò. Muhammed gbọ́ àràbò, àwọn ìyá mi ẹlẹ́yẹ kò ń ṣèdè tiwọn. Allah gbédè Muhammed, àwọn ìyá mi Elédùmarè gbọ́ èdè wọn, àwọn bàbá mi Elédùmarè gbọ́ èdè. Ó ní pa Rashidi wo ń tàn yín ni, anago Rashidi wo ó ń tàn yín ni. Ẹ máa explain táyà eléyìí. Ọgbà Rashidi, ọgbà Rashidi sọ̀rọ̀.
Téèyàn bá sọ f'Olódùmarè, ìgbìyànjú ni, ní tó bá wo Olódùmarè ni ó ṣe. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé pàápàá babaláwo wọ́n pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yìí, àfi tẹ́ ẹ̀ bá ṣàánú àwọn ọmọ Odùduwà lókù.
So Rashidi Ìwó mọ̀ wípé àwọn babaláwo pọ̀ lórí ilẹ̀ yìí, àyàfi tí wọ́n bá fẹ́ ṣàánú ọmọ Odùduwà lókù. Kò pa àwọn ṣéwù mọ́ dé, Rashidi ò pa àwọn ṣéwù mọ́. Yes, ọlá o, tó bá tún ti wẹ́dà ni a tún change ẹnu sọ̀rọ̀ sókè.
Tẹ́ ẹ̀ bá ṣàánú àwọn ọmọ káàárọ̀ òjíire, ńlọ máa wá kí president tàbí governor tàbí àwọn tàbí ẹnìkan láti sọ fún ọ pé kó o ṣe, kó o ran ọmọ Yorùbá lọ́wọ́, kó o dìde. Ìwọ babaláwo tó lóògùn, pàápàá àwọn babaláwo tí wọ́n máa ń ní àwọn lóògùn owó, wọ́n ní àwọn sọ òkè dilẹ̀, àwọn ó ṣe pé àwọn ó ṣe gbogbo ẹ̀, àwọn ní egbé, àwọn ní àlùpàídà, àwọn ní gbogbo nǹkan tí ẹ lẹ́ ń ṣe àwọn.
Ìwọ tó tẹ̀lé Rashidi wò ó pé Rashidi ó mọ gbogbo ẹ̀jọ̀ ẹ lọ, ó mọ ẹgbẹ́, ó mọ káwọn ìyá mi láti pa idà. Bàbá ṣàmánà tààlè tààlè ẹ̀míà tààlè ẹ̀míà òwò tí àwọn akáwọn ṣòṣò tiẹ̀. Olúwo àti lẹ̀kẹ̀ ló ra fi sẹ́sẹ̀ yẹn o, bàbá ń bàbá ó ti sín ẹsẹ̀. Olúwo tààlè bàbá bàbá ń bàbá ó ti dè nǹkan mẹ́sẹ̀. Anything anything ló wà wọlé bá ìyàwó lọ ni. Wàláhùlà ló yọ mí. Ẹtí pípẹ́ Barrister náà ó nígbà tó wà nínú ilé, ó ní fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ tí lè ń jó báyìí, ó ní wàláhùlà ló yọ mí, wàláhùlà wàlákùràtà ìlà bìlà. Mi ò lóògùn àmọ́ mo ò ní Kùránì. Àyípapá àyípapá àyípatì àyípatì, ọmọ òjò sáré kúlẹ̀ ń jẹ kúlẹ̀ ń jẹ, wọ́n tún rẹ̀ pàdé Ọlọ́run ọba ọ̀nìta ló ń lé yín, ọlọ́ṣọ́ pẹ̀lú àjẹ́ ní wọ́n tó bá jẹ́ṣẹ́ pẹ̀lú àjẹ́ ní. Ẹ padà sẹ́yìn kẹ́ máa sọ fún wọn wípé àwọn àjẹ́ wọn kì í jowó, àwọn ẹlẹ́yẹ wọn kì í jẹlẹ̀kẹ̀, ìbàjẹ́ òkú kì í bókùrò òun alákejì. Onílẹ̀ Yorùbá, onílẹ̀ Aláàjì Àyìndé kò lóògùn àmọ́ ò ní Kùránì. Àyípapá bẹ́ẹ̀ ni Rashidi kò lóògùn. Barrister mo láìkí ẹ̀ máa jẹ bàbá mi tí ò lóògùn lẹ́yìn Kùránì. Bí náà yẹn ṣe ń jó báyìí, wọ́n kàn ní wọ́n wọ́n kàn bára wọn ta ni, wọ́n náà ka wà láwùlà ni o, wọ́n náà kàn bára wọn níta ni. Kábíyèsí o, lọ́n bá ń kẹ́ máa gbájé lọ́lá. Èmi gan bí mo ṣe wà yìí, ẹni tí bá ṣẹlẹ̀ níbi tí bá ti pátí àbẹnu iye wáìnì, fatia ló máa settle everything o. Bí ejòkó yìí, ọlá fatia, bí ṣe ejòkó yìí, ọlá fatia ni èṣù yìí ọlá bí àlẹ́ kò dá o. Ẹ̀rọ Wọ́n bú mi lórí TikTok. Bí ìjókòó yìí, lẹ́yìn Fatia kò sí nǹkan kan mọ́. Àbí kùrìsì yìí dey play àdìrà ikú pa ẹ́ dànù, okú gbé. Rashidi, sọ̀rọ̀ jàre. Rashidi, kí ló dé?
Fún gbogbo wa, kí ni ó.
President tàbí governor tàbí àwọn tàbí ẹnìkan láti sọ fún ọ pé kó o ṣe, kó o ran ọmọ Yorùbá lọ́wọ́, kó o dìde. Ìwọ babaláwo tó lóògùn, pàápàá àwọn babaláwo tí wọ́n máa ń ní àwọn lóògùn owó, wọ́n ní àwọn sọ òkè dilẹ̀, àwọn ó ṣe pé àwọn ó ṣe gbogbo ẹ̀, àwọn ní egbé, àwọn ní àlùpàídà, àwọn ní gbogbo nǹkan tí ẹlẹ́ǹ ṣe, àwọn ó ti délẹ̀ báyìí.
Rashidi ti gbé wọn.
Àwọn ọmọ wa ní á wà nínú igbó èsì ẹlẹ́wọ̀n ní Ògbómọ̀ṣọ́, ní Oríire Local Government. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lówó tó fi ṣe nǹkan, ẹ wá bá mi.
Rashidi ń dàgbà lówó tó máa fi ṣe nǹkan ètùtù sílùú, ó ní kán wá bá òun. Èyí tó bá ṣe ń wọlé, mo sọ̀rọ̀ kan kẹ́ tó wọlé. Rashidi ń gbé yín ní gógó ni. Wàá rí àwọn pásítọ̀ yín, àwọn àáfàá yín, wọ́n máa sọ fún yín pé èmi ò lè ṣe bá o, àwọn ò lè ṣe tuntun o. Ṣùgbọ́n tó bá fẹ́ bọ Ògún ilé wọn, tó fẹ́ bọ Ṣàngó ilé wọn, wọ́n á send owó. Èmi ò lè sin Ọlọ́run pẹ̀lú mámónì, èmi láwùláwà lákùúwátà, ẹni tí wọ́n ṣe, mo kàn máa fún wọn lówó ni. Irú mọ̀lẹ́mọ̀pọ̀ mọ̀ òun ni ẹ ò ti send owó ogún ẹ ni. Àwọn tó ń bọ́ ń lé yín, wọ́n máa bọ́, máa forúkọ ẹ náà sí pé lórúkọ ọmọ inú ilé yìí láyé bọ́. Ṣùgbọ́n àwọn ṣòṣó tí wọn máa fà wọ́n máa ń tẹ̀lé ẹnu yín. He is begging with style. Rashidi ó ń fi style bẹ̀bẹ̀ ní ẹ pé àwọn aláwo yẹn ló wá ń fi style sọ fún àwọn ọmọ wa wà. Because what? Tó o bá mọ̀ kó lọ mọ̀. A ti yọ gbọ́ wípé Bello Turji, wọ́n ló ti ó ti post àwọn ọmọ kan sí inú Ìwó. Bello Turji, olórí àwọn agbésùmọ̀mí. Fídíò tí mo lè ṣe ní last week náà, ẹni tó bá wà lórí péèjì mi á gbọ́. Tẹ bá listen sí dáadáa, níbi tí Ṣéwù wò tó ti sọ fún àwọn Fúlàní tó kó mọ́ra wípé òun gbọ́ pé Bello Turji ó ti ń pè nínú yín. Àwọn gbàdúrà kẹ́ni attack ṣẹlẹ̀ nílẹ̀ Ìwó tó ọmọ Yorùbá là wà, gbogbo òlú nílùú wa nílẹ̀ Yorùbá. Bello Turji, ẹ ṣáà mọ̀ Bello Turji, ẹ mọ̀ tó tán kírun yídì tán, tó pa èèyàn mẹ́rin ló pa 2022 ló pa bí 20 kìíní kan tí wọ́n interview ẹ̀ pé kílé tó fi pa wọ́n, lòun fi wọ́n ṣọdún. Ó ní ó lóun pa wọ́n for fun. Bàtà kírun tán ní last year, wọ́n ní kílé tó fi pa àwọn èèyàn tó pa yẹn lẹ́yìn tán kírun yídì tán, ó lóun pa wọ́n for fun, òun pa wọ́n ṣeré, òun kàn bí wọ́n pé kí ọkàn play, ó lóun kàn pa wọ́n ṣeré, òun kàn pa wọ́n for fun. Ó ní wọ́n sọ pé bẹ́ẹ̀ ṣiṣẹ́ ti wò ó. Èmi kọ́ ni mo sọ. Tó bá ti follow mi lórí YouTube, lọ follow mi lórí YouTube, Yorùbá Wuyì, wàá rí ń bèmí kọ́ ni mo sọ. Wọ́n ti já àwọn orí TikTok dànù. Wàá rí níbẹ̀ pé Rashidi Ìwó fúnra rẹ̀ sọ wípé òun gbọ́ pé Bello Turji. And before then, ẹnìkan ti pè sórí péjì mi tó sọ pé Bello Turji ló fẹ́ ṣiṣẹ́ Ìwó. Rashidi fúnra rẹ̀ náà dẹ̀ padà sọ pé Bello Turji ló fẹ́ ṣiṣẹ́, olórí àwọn terrorist wàhálà ogun gbọ́. Ẹ̀yà ara wò ó, Ọlọ́run máa ṣọ́ yín o. Ẹ máa ka kùrìsì 99 kẹ́ tó di pẹ́ sùn o. Ọlọ́run á ṣọ́ gbogbo wa. Ó yá, Rashidi, sọ̀rọ̀ sókè.
Ní Ògbómọ̀ṣọ́, ní Oríire Local Government. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lówó tó fi ṣe nǹkan, ẹ wá bá mi, màá sponsor yín.
Rashidi
Pàápàá bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn.
Ó gbádùn kó
Àràbà wo gbogbo ẹ̀yin àràbà pátápátá. Bẹ́ẹ̀ ẹ má tiẹ̀ wo tèmi pé mi ò gbà pé oògùn lè ṣe nǹkan kan. Èmi gbà pé tó oògùn bá wà tó lè ṣe nǹkan, ó yẹ ká máa fòògùn ṣe mọ́tò, ká máa fi gbogbo téèyàn bá fẹ́ ṣàfà kó fi ṣe mọ́tò, kó fi ṣe mọ́. Ó sì jẹ́ pé oògùn bí
Rashidi fi style bẹ̀bẹ̀.
Àwọn ọmọ Yorùbá nìkan lẹ́ẹ̀mọ́ halẹ̀ mọ́. Ogun ló dé yìí o. Àwọn ọmọ ló wà nínú igbó yìí látijọ́ yìí tí ò sí babaláwo tó lè kóra wọn jọ Tí wọ́n ó sígun lọ sí Oríire Local Government, tí wọ́n lo àfẹ́ẹ̀rí débẹ̀, tí wọ́n pàṣẹ, tí wọ́n gbá ìbọn mú, gbogbo ìbọn bandit tí wọ́n gbá mú.
So ogun ti Rashidi sọ pé ogun ti Ogun dé o.
Tẹ́ ẹ̀ bá ti ṣe léyìí, ẹ nífẹ̀ẹ́ ọmọ Odùduwà o. Ọmọ Odùduwà tẹ́ ẹ sọ pé Yorùbá tẹ̀ ń jà fún, ẹ nífẹ̀ẹ́ wọn nu. A ti mọ̀ ẹ́ pé ẹ kàn ń parọ́ fáyé ni. A mọ̀ pé business yín, ẹ̀ ń tajà, ẹ sì fẹ́ ẹ ṣùgbọ́n tẹ́ ẹ gbọ́dọ̀ lè ṣe léyìí kí bàbá Àràbà Ifáyẹmí Ẹlẹ́bùìbọn àti gbogbo àwọn babaláwo, oníṣègùn adáhunṣe, kí gbogbo yín kẹ́ dìde. Àwọn ọba tí wọ́n láwọn ní oògùn, àwọn ní àwọn lè mí gbogbo ẹ̀. Ìsìn ló yẹ kẹ́ ẹ wà nù yàrá yín kẹ́ ẹ pàṣẹ. Ìsìn ló yẹ kẹ́ ẹ bọ́ sí kẹ́ ẹ líìdì ogun nugbó. Ẹ já lọ bá wọn, kẹ́ ẹ sì kó gbogbo àwọn ọmọ wa wálé. Láì ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń gbọ́dọ̀ gbọ́n pé babaláwo kan tó ń halẹ̀ mẹ́nì kankan mọ́ o. Ẹ̀ ń gbọ́dọ̀ gbọ́n pé bọ́ bá ń halẹ̀, àti mọ̀ pé rọ́ ló ń pa. Tó bá ń sọ pé oògùn kinní wà, oògùn gbogbo ẹ̀yin yẹn gbọ́, oògùn kinní kan tó bá wà, ìsìn ló yẹ kẹ́ ẹ lò. Ìsìn báyìí, tẹ́ ẹ bá ti lò, ojú ti gbogbo yín, àti pásítọ̀ ni o, àtàfáà ni o, àti babaláwo gan ni máa halẹ̀ máwọn ọmọ wa nílẹ̀ Yorùbá yìí jù. Ẹ̀yin la fẹ́ jẹ́ kẹ́ ẹ dìde nísìn, kẹ́ ẹ lọ ṣiṣẹ́ yìí, kẹ́ ẹ lọ ràn àwọn ọmọ wa lọ́wọ́. Eléyìí ni mo ní kí n sọ fún yín. Yóò dáa fún yín o, ẹ sòye o. Ìmọ̀ràn mi lè fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀.
Ó dà, ẹ ṣeun gan, emir. Ìjọ wo lẹ́yìn máa wá gbé Kùránì tẹ máa ṣíwájú àwọn Mufuti Ìwó, tí Mufuti Ìwó máa tẹ̀lé yín? Ẹ ti sọ pé kò sí nǹkan nínú ìṣẹ̀ṣe. A lè sọ fún yín pé Ifá ti warn yín before now. Ifá has warned you guys before today, so why are you crying today? Why are you crying now? Why tẹ́ ń sunkún sí? Ó padà ṣì sọ, Ọlọ́run padà ṣì sọ. Why tẹ́ ń sunkún nísìn nígbà tí Ifá warn yín? Níbo lẹ wà, bọ̀dá Rashidi, when Ifá was telling you guys pé.
Lallai ka haɗa wawa ne, lallai ka haɗa wawa ne.
Sọ wèrè lẹ́yìn. Ìgbà tí Ifá warn yín pé ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, níbo lẹ wà, bọ̀dá Rashidi? Bọ̀dá Rashidi, gbẹ̀tẹ̀ gbẹ gbé sórí TikTok, gbẹ̀tẹ̀ send request, mo try láti gbé yín wọlé o, bẹ̀ TikTok kò gbà kí n gbé yín wọlé, bóyá tó pẹ́ power tap ní, I don't know. Tí wọ́n fẹ́ pè wọlé lè pè wọlé, TikTok mo ò ráyè. Rashidi, bó ló wà nígbà tí Ifá ń sọ wípé ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o? Nígbà tí bàbá mi ọba Ẹ̀là tán dífá ọdún tán lógun ń bọ̀, tán láwọn pípì máa wọlé, wọ́n máa béèrè fún Sharia law, wọ́n máa béèrè gbà. Nígbà tí Ifá ń warn gbogbo yín, nígbà tí Ifá ní ẹ lọ pa màálù ọba kọ̀ọ̀kan o, ẹ lọ pa màálù. Ṣé mo tan fóònù lẹ́ṣà? Ah, ok, mi tan fóònù. Wípé kẹ́yìn ọba kọ̀ọ̀kan o, kẹ́ lọ pa màálù o, kẹ́ fi guide ìlú yín o. Rashidi, where are you? Where you dey? Where you dey? Where were you? Where were you when Ifá was giving the warning to Yoruba people? Ṣe bẹ́ẹ̀ dáhùn? Ẹ̀ ń bú àwọn onífá, ẹ̀ ń bá àwọn oníṣègùn, àwọn tẹ bá rí àwọn tó wà wájú yín, wọ́n ń tàn yín ni o. If you see them talking, ah, fídíò mo wá, fídíò kan tí mo fẹ́ gbé wá fún yín tó jẹ́ kí gbóyún rẹ́rìn ni o. A ò kọ́ lélẹ̀. Bàbá wa, ẹ má bínú, tí mo bá gbọ́ wá lórí ilé, máa gbọ́ wá sórí short video nínú lórí page mi. Video, video, video.
Gbogbo ló ń ṣe báyìí, àwa fúnra wa à ń lọ pẹ̀lú nùkàyà kan.
Mi fẹ́ pè púpọ̀. Gbogbo ọ̀fẹ́ kọ́ lọ.
Kẹ́ ẹ sun ẹkún, kẹ́ ẹ sun ẹ̀jẹ̀, kẹ́ ẹ sunkún jù bẹ́ẹ̀ lọ. Á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ohun tó lè dowó ó pọ̀ nílẹ̀ North, ó pọ̀ nílẹ̀ North.
Ọláyínká, ẹ gbóhùn sókè.
Ẹ ṣe gbogbo àwọn àtúnṣe tó yẹ kẹ́ ẹ ṣe.
Ọláyínká, ẹ gbóhùn sókè jọ̀ọ́ o. Ọláyínká, ẹ gbóhùn sókè o. Ẹ má wọra, a máa drop yín ni o, àkínṣe yẹn lórí péjì yìí o.
Máa drop ìrìn àrá ìlú àdìbẹ̀, gbóhùn sókè. Ẹ kú dédé àsìkò yìí, sà.
Wà nìyẹn o, ẹni kú ètò.
Àjọ ń ṣètò ní o.
Adélẹ̀ rí.
Àṣẹ Èdùmàrè.
Mo ẹ̀sẹ̀ wọlé iná kan tí ibi tí mo ti bá náà ni màá ti bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ fi wá pè lótò ni. Ìgbà tọ́wọ́ ti bà wọ́n. Gaimani, Gaimani, Gaimani.
Gaimani Rashidi.
Gaimani. Kóun jáde síta kó wá búra kóun sí gbẹ́rẹ́ látìgbà tóun ti wọrí oyè.
Dey play.
Kùránì ló gbóhùn dúró.
Dey play.
Orí wọn burú bí eégún tó ń lé wèrè.
Tí wọ́n ti padà get started.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ jẹ́ Yorùbá, ẹ má yẹ kó purọ́ fún yín. Ẹgbẹ̀rún kúlẹ̀ wùsù kò rán gírì. Psalm 25, Psalm 30 kò dágìrì lọ, kò dágìrì dúró o. Ẹ lọ dira. Gbogbo àwọn bàbá yìí, wọ́n ń purọ́ fún yín ni. Wọ́n ń purọ́ fún yín ni.
Irọ́ Irọ́ burúkú, irọ́ burúkú náà pa fáwọn èèyàn.
Irọ́.
Irọ́ burúkú náà pa fún yín.
Irọ́ pọ̀. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, torí owó tó ń gbà nílẹ̀ Ghana bí Kaduna dẹ̀ ní lọ́dọ̀ olórí.
Wọ́n fẹ̀mí gbowó Sáúdí ni àwọn wèrè.
Ó ti tí ò rí iṣẹ́ ṣe mọ́ níbi tó wà lọ́hùn-ún, tó wá pẹ́ẹ́lí wọn gbé nǹkan wá òun tọ́ sọ́ba, wọ́n lọ fọmọ àlejòba.
Àwọn bàbá yẹn nù, kéèyàn fi sẹ́nu kó dákẹ́ náà, wọ́n á pariwo sí àwọn làwọn fi jọba, àwọn ọba ò tọ́ sí pàtó, ọba ò tọ́ sí, kí ló dé tẹ́ fi jọba?
Ìjọba gbogbo wọn ló yẹ kí gbọ́.
Ifá ò kì í parọ́. Pàtó ọba ò ti tọ́ sí, kí ló dé tẹ́ fi jọba?
Gbogbo wọn ló yẹ kí bandit lọ kó wọ́n ń káwọn ọmọ school, àwọn ló yẹ kó lọ kó.
Boko Haram èmi àní ẹ̀fọn kó Boko.
Tó bọ̀ ìwọ̀n sọ̀rọ̀ ẹ̀jẹ̀ àwọn tẹ̀ ti fẹ́ mi.
Ó dà, ẹ ṣeun gan. Ẹ yẹ ká gbọ́ nǹkan tí pásítọ̀ wa yìí sọ.
Èmi àní ẹ̀fọn kó Boko Haram, Yorùbá ní ẹ̀fọn kó Boko Haram. That's my name. Nobody have been chosen on earth today to face Boko Haram. I'm the only person in my community. Then God told me that telling governor at the pace setter, the pace setting state will now lead others. I've been to Osun State and I've been waiting. When I told my God, if people didn't, the man didn't accept me, I went to other commissioners. They said there are nothing they can do. Chief Press Secretary, I've been to him now. Every time. It's my friend, I've been going to him. He been said there's no thing you can do. I come here every day up to now. I'm now again. So now, the governor, to me to see him and sit down, it be the antidote of flushing these people out to eliminate in the Boscan from Oyo State, ní Nigeria. You understand? So this is answered. Oyo State the first.
Are you going to go to the forest to put the water?
I've been to Kogi, Niger, Kwara. But I cannot go extend except the market. I've covered the market. They are understanding the market people. I've worked in that entire market.
Can you go and rescue the ones that are there now?
I can go. This Baba, gbogbo ara kìkẹ́ mọ́, full of Holy Spirit. I'm a small, small boy, but this power given to me. Only I.
You go and rescue them.
I will go there. Jẹ́bá yìí bẹ̀ á jáde ni, á tún jáde ni. Gọ́mẹ̀ wo? Gọ́mẹ̀ ìrí gọ́mẹ̀.
Ọjọ́ nìkan fún ọjọ́ mélòó nìkan fún yín tẹ́lẹ̀ fi lọ bá wa gbé wọn?
Táwa ti rí gọ́mẹ̀ lónìí, tó a ti gọ́nà lónìí, tó a ti gbà láì tó ti gbẹ̀. 3 days they be released. I said it on Tuesday. That I'm a supernatural prophet, supernatural bishop, charismatic prophet. Ẹ̀mí mi ẹ sọ pé ẹ̀mí máa ń ṣiṣẹ́ agbára. Ẹ̀mí máa ó ju ọ̀tá àbẹ́ lọ, ó ju àwáyá lọ, ó ju agbára kankan. Mo lágbára agbára fún mi tọ́lọ̀ fún ìmọ̀ ìdẹ́ní sílò.
Bàbá wa pásítọ̀ yìí, wọ́n ní ẹjọ́ tó bá ní contact Ṣèyí Mákindé lọ́wọ́ o. Wọ́n ní ẹ̀mí mímọ́ sọ wípé kí àwọn lọ kó àwọn ọmọ yẹn wá nínú igbó.